Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn mi gbogbo, mo kí wa níbikíbi tí a bá ti ń gbọ́ mi. Ìròyìn ayọ̀ ní eléyìí. Kí ni mo sọ? Ìròyìn ayọ̀. Ẹ tẹ́tí kí ẹ wá gbọ́ mi. Ìròyìn ayọ̀ tí mo fẹ́ mú wá. President Traore, the Burkina Faso president, ẹ wá gbọ́ ohun tó wí. Wọ́n fi ojú Nàìjíríà, wọ́n fi gbolẹ̀ yánnayànna. President Traore fi ojú Nàìjíríà tí ẹ pera yín ní giant of Africa, wọ́n fojú yín gbolẹ̀. Ó jẹ́ ká mọ̀ wípé the former Union of Africa will not be fall. Wọ́n máa túká tí Nàìjíríà ń jẹ ọba lé wọn lórí because they has failed us woefully. The former Union of Africa will not be fall have failed us woefully. So therefore, wọn ò ní ìdí ẹ̀ mọ́. Wọ́n fẹ́ reunion another Union of Africa tó jẹ́ pé kò sí pé ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá nation fly from Lagos to Ghana, àwa máa lọ máa seek for one visa, wàá máa make it difficult fún ara wa. Kò sóhun tó jọ bẹ́ẹ̀. À ní passport wa, ẹnu oníkan láti ẹ̀ tí ń gbọ́kàn ẹ̀ ò gbọ́ gbogbo ẹ̀. Africa Union tó jẹ́ pé inú Africa wa là á wà, á di ọba. Kò sí pé ẹ̀ ń fly lọ sí any other yẹ̀yẹ́ country kan. Àwọn European tá máa use, wọ́n máa waste time yín, wọ́n máa stress yín. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Kò sí pé we are brothers. In fact, Ọlọ́run á máa ti ọ̀gbẹ́ni ní ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ wò ó, ẹ wò fọ́nrán yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ. Kò sí pé a máa stress ara wa. Kí la wà fún ara wa fún? As Africa, kí la wà fún ara wa fún? We are one. Ẹ jẹ́ ká form Africa bí United States of America. We can do it. Yorùbá nation, President Traore, wo a support ẹ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé. Yorùbá nation, we support you. We will join the union. Ẹ fi àwọn Nàìjíríà lẹ̀ kán máa ṣorí burúkú wọn. Ẹ jẹ́ kán máa ṣorí burúkú wọn. Àwọn náà mọ̀ pé àwọn ti lulẹ̀. Nàìjíríà mọ̀ pé àwọn ti lulẹ̀. Bẹ́ẹ̀ ni. So therefore, we are behind you. Yes, President Traore, we are behind you, and God will strengthen you. Láti gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, Ọlọ́run á máa tì ẹ́ lẹ́yìn láti kógo já. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká gbọ́.
My dear brothers and sisters of Africa, I speak to you today not just as a soldier or a president, but as a proud African son. Today, I come to announce something bold, something big, something historic. We are creating a new union. Not the same African Union we know today. No, that one has failed us in many ways. It has become too weak, too silent, and too slow. What we need now is courage. What we need is strength. What we need is action. So, I present to you the Afro Union, the real United States of Africa. Let the world hear it. Let history write it. Let our children one day say, "That was the day Africa became one family again. One passport, United States of Africa." From today, we begin building a single African passport. It will be called the Afro Passport. At the top, it will say United States of Africa. And below, it will show your country of origin, for example, United States of Africa, Ghana, United States of Africa, Senegal, United States of Africa, Ethiopia. This passport will allow any African to move freely across all 54 countries. No more visa walls, no more border harassment, no more shame. We are family. How can a brother ask his sister for a visa? Any country, even America or Europe, that refuses to accept the Afro passport will be excluded from our hearts, our markets, and our future. We will say, "You reject our people, we reject your politics." One economy, free trade for Africans. We are creating one strong African economy. No more borders in trade. No more taxes between African countries. No more waiting for permission from foreign powers to do business with our neighbors.
Why should a farmer in Mali struggle to sell tomatoes in Niger? Why should a mechanic in Togo suffer just because the factory is in Ghana? From today, all African goods will move freely across Africa fast, easy, and tax-free. We will sell to each other first before begging others outside. One money, the Afro money. Our new currency will be called Afro money. Say it with me, my people, Afro money. This currency will not be printed in Paris. It will not be controlled in London. It will be ours, printed in Africa, owned by Africans, backed by African gold, oil, gas, lithium, and ideas. Each note of Afro money will celebrate our countries. We have 54 countries, so 54 notes, each one showing the beauty, history, and culture of one African nation. Imagine holding a 20 Afro note with a picture of Rwanda, a 50 Afro note with the pyramids of Egypt, a 100 Afro note with the lions of Tanzania. This is how we celebrate each other, not fight each other. Some African leaders are not happy with this plan. I will not name them for now because I still believe in unity and diplomacy. But I say this: if you love your people, join us. If you love your country, join us. If you love Africa, then you must stand for unity. We are not asking for charity. We are asking for dignity. We are not dreaming. We are doing. Let me ask you now, do you support the Afro Union? If you believe no African should suffer, again stand with us. We are building a new Africa, not tomorrow, not next year, but starting now. Let the wind carry our message from Cairo to Cape Town, from Dakar to Dar es Salaam. Africa is rising, and we are rising together. Afro Airlines, fly Africa, love Africa. My dear brothers and sisters, it is often cheaper to fly from Lagos to Paris than from Lagos to Bamako. That is not normal. That is not acceptable. So we are launching a new airline owned by all of Africa. It will be called Afro Airlines. This will be our official continental carrier with affordable tickets for every African students, workers, mothers, elders. No more 600 flights just to visit your neighbor. Afro Airlines will fly to every African capital. And do you know what the slogan will be? Fly Africa, love Africa. It will connect our people, our artists, our traders, our families. We will train African pilots. We will employ African engineers. The jobs will stay here, the money will stay here, and the pride will grow here. We are no longer going to wait for foreign airlines to carry us within our own land. Free housing, a home for every African. Now, listen carefully. No African will sleep on the street again. Not in Nairobi, not in Niamey, not in Nouakchott. We are building free, clean, modern homes for every African citizen, young and old. Every mother, every child, every elder deserves a roof above their head. We
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu President Traore. Ah, inú mi dùn. Mo ẹ lè believe fídíò yìí wà lórí fóònù mi láti bíi 4 days ago and I forget to release this video until ìyá mi àtàtà kan ni wọ́n send fídíò sister mi kan sí wa, táwọn náà ṣe fídíò ni mo fi rántí láàárọ̀ yìí. Ògo ni fún Ọlọ́run. Bíbà ló bà, kò bàjẹ́, kò dẹ̀ pẹ́ jù náà, because ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn tó dùn mọ́ mi nínú òun ni ìròyìn tó dùn mọ́ mi nínú. Ẹ wo, kò sí Àbújá lẹ́yìn ọ̀pẹ. Inú mi dùn pẹ̀lú bọ́n ṣe fojú Nàìjíríà gbolẹ̀. Ẹ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ bá ní ìdí fídíò yẹn, pè mí, màá send ẹ̀ sí. Ẹ jẹ́ ká fọ́ kálẹ̀ kí Nàìjíríà kan wá rí yẹ̀yẹ́ ara wọn, kí Nàìjíríà kan fi etí ara wọn gbọ́ ọ̀rọ̀ tó ń jáde, nǹkan tó yẹ kí ìgbésẹ̀ tó yẹ kí Nàìjíríà ti gbé as a giant of Africa. Ẹ̀yin lẹ́ ń jọba lé gbogbo Africa lé lórí. Ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ ti gbé òun lọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ jáde ní ṣé ọdún tó kọjá mẹ́rin àbí ọdún kejì mẹ́rin ló jáde, ló take over Burkina Faso nígbà tí president wọn náà tó ń ṣe yánmayànmá. Nàìjíríà Chief of Army Staff, ẹ̀yin náà ẹ ti ń gbọ́ ǹsìn, ọmọ kékeré, ọmọ inú yín, ọmọ inú yín. Mi rò pé President Traore ó máa tó first born Nigeria Chief of Army Staff tó wà ń bẹ̀ ń sìn. Mi rò pé President Traore tó ó tó lọ́jọ́ orí. He's a very small boy.
Ṣé ẹ rí nǹkan tó ń jẹ́ small but mighty? Ká kéré kọ́ ni pé àbí ká dàgbà kọ́ ni pé a lọ́gbọ́n lórí. Ọmọ kékeré, àgbàlagbà ò mí kéèyàn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí nǹkan tó ọmọ kékeré ń ṣe? Nítorí pé Ọlọ́run tó ń gbé inú ẹ̀, ó ju Ọlọ́run tó wà nínú yín lọ, ẹ̀yin òṣìkà. Ẹ mọ nǹkan tí arákùnrin yìí ti ṣe ní few how many years ló ti wà ńbẹ̀. Ẹ mọ iye nǹkan tó ti ṣe sínú Burkina Faso. Gbogbo president tó ti rule ní the whole Nigeria láti ìgbà náà ti dá Nàìjíríà sílẹ̀, àwọn ò rí ṣe. Mo repeat again, nǹkan tí President Traore tó ti ṣe, tó ti gbé ṣe, gbogbo president tó ti rule yìí, tó ti rule Nàìjíríà láti ìgbà náà ti dá Nàìjíríà sílẹ̀, wọn ò rí ṣe ní nǹkan tó ti gbé ṣe. Èmi nígbàgbọ́ wípé àfi tí àwọn ọmọ Burkina Faso tó bá ya nǹkan míì ló kù ni wọ́n á sọ pé kí arákùnrin pé kó kúrò ńbẹ̀. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣèjọba ẹ̀ ń lọ tí ìgbà tó bá ti sùn, tó bá lóun fẹ́ kẹ́lòmíì wá take over. Tó bá jẹ́ 20 years ló lè lò, ẹ fi sílẹ̀ síbẹ̀. Ọ̀gbẹ́ni ń ṣe bẹ́ńbẹ́ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah! Ọmọkùnrin ń ṣe bẹ́ńbẹ́ o, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, ó ń ṣe bẹ́ńbẹ́. Tẹ̀gàn kọ́, ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúrò ńbẹ̀. Ah! Hey, kábíyèsí Elédùmarè, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀. Ẹ jẹ́ ká Áfríkà wà unite. Bob Marley ti kọrin wọ̀nyí sẹ́yìn. Africa unite. Ẹ jẹ́ ká unite. A fẹ́ travel, a máa ṣe business papọ̀. A máa ṣe business papọ̀. Àwọn òyìnbó lá máa wá sí Áfríkà wá máa kó oúnjẹ. A ní gbogbo nǹkan. We have everything. Kí ló dé tẹ torí pé olè, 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 ẹ fẹ́ embezzle money, òun lẹ fẹ́ attach ara ẹ mọ́ àwọn tó ń jẹ irun. Ẹ máa kó lọ bá wọn, máa fowó owó yín ṣòwò. Ẹ máa képo lọ fún wọn, wọ́n á ti máa return ẹ̀ fún wọn, máa gbowó lọ́wọ́ wọn. Ṣé ó make sense? Ẹ rí pé ọpọlọ àwọn people ti, ọpọlọ wọn ti yòrò. Ọpọlọ wọn ti yòrò. Enough, enough. Yorùbá nation, that is what we want. Ẹni tó bá yé kó yé, ẹni tó bá yé kó lọ tó má pọ̀ kúlò. Ah, mi ò mọ̀ bí àwọn YouTube lè understand the Spanish tí mo sọ yìí, torí kò dáa. Ẹ wo, ẹni, nǹkan tí mo sọ ni pé, nǹkan tí mo sọ ní Spanish ni pé ẹni tó bá fẹ́ kó lọ kú dànù, òun ni nǹkan tí mo sọ. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn ayọ̀ gidi ni, ìròyìn ayọ̀. Fún ìdí èyí, ẹ má jẹ́ ká fi ṣe aláàdáni kan jẹ. Ìròyìn ayọ̀ bẹ́lẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ́ káàkiri. Irú ìròyìn ayọ̀ bẹ́lẹ̀ yìí, ẹ bá wa pín kiri. A fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín lórí ìkànnì, ẹ ń múnú mi dùn, Ọlọ́run á múnú yín dùn. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation, a gbọdọ̀ kúrò nínú oko ẹrú. Inú àjàgà oko ẹrú tó ń kó wa sí, ó di dídán, a ó kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó lè pẹ́, ṣùgbọ́n, ẹ̀yin èèyàn, wọ́n ní kókó báyìí là ń rọ́ fá adití. Bẹ́ẹ̀ ni, tí alágbẹ̀dẹ tó dẹ̀ ń lurin po, po, po lójú kan, ó ní ohun tó ń fẹ́ mú jáde ńbẹ̀. Òun náà lóhun tẹ̀ ń rí yìí o. Kò sí nǹkan tó lè mú wa back down. Kò sí nǹkan tó lè mú wa go back. No going back ni. Òun láriwo tá à ń pa. Mo dẹ̀ gbà ládùrá. A ní yọ sọnù bí èéfín o. A ní yọ sọnù ní agbára ṣe Elédùà. Ọlọ́run á mú wa délẹ̀ ìlérí. Ọlọ́run á mú wa délẹ̀ ìlérí. Inú mi dùn gan. A gbọdọ̀ wà unite. We are ready to join this new union. The previous union has failed us woefully. Wọ́n ti fail wa, wọ́n ti fail wa, which there is no going back. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ wo, ó wo ní ká jẹran pẹ́ lẹ́nu òfà fún ìjẹ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni, ÀKÀLÀMÀGBÒtv. Please, if you are watching for the first time, don't forget to subscribe. Please thumb up to this channel to make the platform grow. Thank you all. Thumb ups. Thank you. We give you, a ti máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì. Happy Sunday. Thank you.